Celestial Half Hour TV na we be the best information carrier.
There are many things I want you to understand. I know what you are passing through in the nation right now. I know what every citizen is passing through. But that is not enough for you to maim your life. That is not enough for you to destroy your life.
Celestial Half Hour TV na
Má jẹ́ kí n padà lófo. That's your prayer point. Mi ò mọ ibi tó wà lórílẹ̀-èdè àgbáyé tó ti ń gbọ́ mi. Ní àkókò yìí, bá ẹlẹ́dàá rẹ̀ sọ̀rọ̀. Bó ti wù kí ó le tó, kí ọ̀nà àjò rẹ̀ kó lágbára tó, bẹ́ẹ̀ ẹlẹ́dàá rẹ̀ sọ. Má jẹ́ kí n padà lófo. Ọlọ́run ẹlẹ́dàá mi, lọ́nà àjò tí mo wà yìí. Bàbá, jẹ́ kí n kó ire délé. Fún mi lẹ́bùn ẹ̀mí mímọ́. Fi oore ọ̀fẹ́ ńlá fún mi. Finú mi ṣe ilé àdúrà. Kí èṣù má ṣe fi bí pa mí.
Celestial Half Hour TV na
Ọlọ́run ìjọ mímọ́, a ò ní agbára tiwa, a ò sì ní ìmọ̀ kan, a ò ní òye àbí ọgbọ́n kan tí a lè fi ṣe. The country is in a cross corner. It's in the what? Is the three junction, even seven junction. A junction of confusion. Tí kò ní o ìdí ṣe the president of the nation. Bí ìbá ṣe pé kẹ́ ṣe Olúwa, gbogbo wa la máa ṣe kí ni la máa wọ ìwé. I want your spiritual intervention. Your spiritual intervention. That He bestow this upon the nation, upon your children, in the mighty name of Jesus. Baba, we want to see you. A fẹ́ rí yín nínú ìgbé ayé wa. A fẹ́ rí yín nínú ọ̀nà wa. Eku ọ̀bẹ kò ké bí eku mọ́. Ẹyẹ ò ké bí ẹyẹ mọ́. Lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀nà àbáyọ làwọn béèrè fún. Ọlọ́run bí náà wọ́n kò sọ̀fà. Olúwa lànà àbáyọ fún wa. Olúwa là á fún wa. Olúwa là á fún wa. Olúwa là á fún wa. Ronú kan ẹni tó bínú sí. Ọtún ká. Ronú kan ẹni tí o bínú sí. Kò tújú ká. Tújú ká. Ó ní lọ tújú ká, mo ti ṣe kí ni? Ṣe fún ayé mi. Bàbá ẹnikẹ́ni tó bínú sí lọ́wọ́lọ́wọ́, òun sọ pé kó má dènà àdúrà yìí. Òun jẹ́ ká àdúrà yìí gbà. Jọ tújú ká. Lọ yọnu. Kí àdúrà yìí má bàa ní ìdènà. Nígbà mìíràn, àfọwọ́fà àfọ̀ṣìkà ẹ̀dá.
Everybody come and see, I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV na we be the best information carrier.
Wọ́n wọ ẹ̀sìn bó ṣe wọ́n gbàgbé àwọn ò lè ṣàmì dáadáa. Kí ló dé? Ah, Nàìjíríà ti ọ̀kan sí ẹ. Gbogbo wa la mọ̀ wípé ìlú Nàìjíríà ti bàjẹ́. Láti kíni? Láti ìgbà tó ti bí wa. Ẹ̀yin tí a ti pé 50 years ni wọ́n sọ o. Àwọn tá a ti ju 50 years. Ìgbà tí ìlú dára ló bí wa o. Hallelujah o. Ah, dáhùn dáadáa kẹ. Hallelujah o.
Celestia sọ wípé má jẹ ìgbín, má jẹ ẹlẹ́dẹ̀, má jẹ ajá, má mu ọtí, ọtí líle, ẹ má sì jẹbọ. Ètò ẹ̀sìn tó pé ni o, kì í ṣe torí ìṣẹ̀lẹ̀ o, torí ara rẹ ni o, torí ẹ̀mí rẹ ni o, torí ìwà láàyè rẹ ni o. Lórúkọ Jésù Kristi, ò ní jẹ̀jẹ̀kújẹ. Ṣàmì dáadáa, mo lóò ní jẹ̀jẹ̀kújẹ. Èmi àti ẹ̀yin la fi fún láti mọ ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn ní a kò fi fún. So èmi àti ìrẹ tí a fi fún, a gbọ́dọ̀ mọ̀ yàtọ̀, ká sì ṣe kó yàtọ̀ sí àwọn tí a kò fi fún. Hallelujah. Ìjọba ayé bí tòlúwa o, àti tàwọn ènìyàn mímọ́. Ta ni ènìyàn mímọ́? Ní Olúwa, ìwọ ọkàn mi, finú dídùn kọ orin. Hey, ìjọba ayé bí tòlúwa o, àti tàwọn ènìyàn mímọ́. Nigeria is occurring to us gradually. Mo ní gbogbo wa la mọ̀ wípé ìlú yẹn ti bàjẹ́ láti ọdún gbọ́rọ́. Tá a bá sì fẹ́ tún ṣe, it takes a lot of things. It takes what? A lot of things láti fi tún ṣe. Nígbà táwọn ọkọ̀ wọn bá ti bẹ̀rẹ̀ sí come up, definitely you and I will pay for it. A máa sọ nǹkan tá a jẹ. In as much as the government has failed to bring to book those that have perpetrated it, masses ló máa san. Òun lè rí lọ́wọ́lọ́wọ́ tó ṣẹlẹ̀ yìí. Ẹ bá wo fọ́nrán tí mo jù lánàá, mo jẹ́ kẹ́ mọ̀ wípé nígbà tí mo wà ní school, I say kudos to Mr. Idebi Kubi, ló kọ́ mi ní economics. When he was teaching me economics, he taught me about inflation. Ṣùgbọ́n a ò mọ nǹkan tí inflation jẹ́ nípa yẹn torí a kéré. I was very little. Adétóyìnbó dìde dúró. In fact, bàbá yìí ga gan, mi ga tó bọ̀ yìí nígbà tí mo wà ní secondary school. Bá mo parí secondary school, mi tí tó bọ̀ yìí dáadáa. Jókòó. So inflation ò fi bẹ́ẹ̀ yé wa, ṣùgbọ́n torí bá a kà á, ó yé wa nínú kíkà yẹn. Nígbà tó máa bẹ̀rẹ̀ ìdánwò lórí ẹ̀, àdásílẹ̀ wọ́n ṣe kọ́ wa, wọ́n fún wa ní A. Amen. Bàtà tún dé WAEC náà, àtún score ẹ̀ bẹ́ẹ̀. Nísìnyí, ẹni gàrí wọ́n lè lọ sùà nínú ọjà, ìrẹsì tẹ̀lé sùà, ẹ̀wà tẹ̀lé sùà, iṣu okú tẹ̀lé níbi secondary school yẹn, níwájú bus stop yẹn, ẹ̀ rí pé nǹkan fẹ́ pé bus stop yẹn because of security purpose. Wọ́n máa ní pé I follow one way lost my family reach house o. Amen. So ṣùgbọ́n owó ò sí láti fi rà á. That is what they call inflation. Economics, gbogbo ẹ̀ tẹ́ ń kàwé, ìtumọ̀ inflation yẹn, you have excess food in the market, but there is no money to purchase them. That is inflation. Therefore, gbogbo everywhere ló bá, kì í ṣọ̀dọ̀ wa nìkan. Nàìjíríà has occurred to everybody. Kò sì sẹ́nikẹ́ni tó bá fẹ́ tún ìlú ṣe, ó máa step on toes, but our government refuses to step on toes. Torí tó bá ń fa gbùrù gbùrù á ṣe kí ni àfàgbó. Bí bàbá Tinubu bá mistake sọ pé ó fẹ́ step on toes, wọn lọ ṣe tó ń tù wọ́n.
Lady, 21 billion allegedly. Ó ń tù wọ́n. Òun ẹsẹ̀ ní tí bàbá ń ṣe bó ṣe wù ú, 150 billion aircraft, ebi sì ń pa wá. That's about that. Kí ìjọba tó stable, ó possible kó take 1.5 years and two or two. Kí a tó bẹ̀rẹ̀ sí ní pé wá nǹkan tó ń gbìn ní kù síta. Ṣùgbọ́n orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ṣe kó dára, wọ́n á ṣe kí ni? Wọ́n á tù wá. Òun ló jẹ́ profile solution fún wa. Ohun tó lè jẹ́ kí inflation dẹrù ẹ̀ kó gbé sórí kó fèrègé. Tó bá jẹ́ mi ní alàgbà Tinubu, instead of getting one buying 150 billion of what? Of aircraft, máa kọ́ dà sórí oúnjẹ, kó different type of food, kó wọ̀lú, kó dẹ̀ distribute ẹ̀, kó dé kí ni? Kó dé grassroots. Ẹ̀rí pé tí ẹbí bá ti kúrò nínú ìṣẹ́, kí ló ṣẹlẹ̀? Ìṣẹ́ ló ṣe. Unfortunately, wọn ò ronú lọ síbẹ̀. Wọn mọ̀ pé how they will fight this internal inflation that is worrying everybody is that they should what? First of all, provide food, provisions of food. Ọmọ ṣe sọ lọ́jọ́ ìwọ ní ìwọ tó ní ọkà lóko, ìwọ tó ní iṣu lóko, tó ní cocoyam lóko, tí ẹ̀fọ́ wà, tí ata wà, níbi tó bá fẹ̀ sí nínú ilé, wà ní confidence pé ebi tó pa ẹ́ lọ́sọ̀ yẹn is a temporary ebi. Torí nígbà tó bá máa mú àdá, tó bá take a walk down to your what? To your farm, wà á kó àwọn ọkọ̀ yẹn wá sílé, wà á dà sórí iná, wà á sì wà á jẹun. In a situation whereby there are not in existence, I'm telling you, tí n bá gbé Bíbélì, tí mo ka ẹsẹ̀ kan fún ẹ, òní jẹ́ kí n tàkà tán nígbà tí mo ti máa bí ẹ. Ṣé ìbá kúrọ̀? Díẹ̀ ló kù, àní pẹ́ débẹ̀. Ọdún kẹta ń bà wọ́n jíṣẹ́ pé mo rí bàbá tó ṣá ọmọ ẹ̀ sínú ìkòkò ìsásùn tó gbé kaná lọ́nà Bàdágìrì. Ibi kan mo ti sọ, Olúwa ṣe fi hàn mí ní òwe kẹrọ Ọlọ́run ṣe kí ni ó pa fún wa. Ṣé kò tí súnmọ́ sí? Ṣé àti ìfẹ́ débẹ̀ tán? Lórúkọ Jésù, kò ní pa ọmọ ẹ̀sìn jẹ.
Àmín Jésù.
Èmi náà ní pa ọmọ tẹ̀lé ṣe jẹ́ o.
Àmín Jésù.
Bí inflation bá ti lọ gba ipò mọ́ ìjọba lọ́wọ́, kò sókun ọrọ̀ ajé orílẹ̀-èdè yẹn di kíni? Ó di zero. Ẹ̀ á bẹ̀rẹ̀ sí pariwo. For your information, epo ṣì ń lọ sí 2,500. Ìgboro rẹ̀ ni o, yá mi lé o. Ah, ojú ilé gan. Kí ló wà? 900 and wọ́n ti pé 1,000. Ṣé official?
Yes.
Official 1,001. 950 NNPC ẹ̀ official ṣe nìyẹn. Àwọn tó ń ta, àwọn tó ń gbàrà alátúntà, wọ́n dẹ̀ kàn wọ́n patronize Dangote. Dangote mú gbé ta yán ó ní 3% àwọn local buyers nìkan ló patronize refinery lọ́wọ́lọ́wọ́. 97 tó kù, wọ́n export ẹ̀ lọ sí ìlú òyìnbó ni. Àwọn expert tó ń ṣiṣẹ́ nílé epo Dangote sọ wípé ìlú yìí ní the only 44%, 44% láti mú ara tu mùtúmùwà tí wọ́n bá supply, tí ìjọba bá ṣe kí ni, tó bá agree láti gba epo Dangote, 44% ló máa tán ìdí ṣe wàhálà ìlú yìí, tí kìí ṣe fún ọdún kan, kìí ṣe ọdún 2, kìí ṣe ọdún 3. Àti ìlò kọjá 44% of whatever they produce there. So the remaining 56% ló máa wà fún export.
Fún Dangote láti make money ẹ̀, a lè tún sọ wípé kí NNPC ṣe kí ni, kí federal government rà á ní náírà, kó lè tà fún wa ní náírà, kó lè bójú mu. Nígbà tí wọ́n ti fail ní side ọ̀dọ̀ tí wọ́n tí refinery ìjọba ò ti ṣe tó ti ṣiṣẹ́, tí wọ́n ti dìbò wípé wọ́n dìbò fún wípé káwọn máa entertain foreign refineries, àmúyẹ àwọn olówó wa tó ń lọ kọ́ refineries sílùú òyìnbó instead of Nigeria, nínú owó tó kó jẹ nínú orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run á béèrè lọ́wọ́ ìyẹn bẹ́ẹ̀. So kí ara tó lè tù wá, ẹ fọkàn sí 2.5 years. Sọ́lùsọ̀ ṣe pé ní àtọ́ ẹ fi ọkàn sí 2.5 years. Ẹni máa kú máa kú, Ọlọ́run ní jẹ́ ká bá wọn kú. Àpọ̀ náà ní bá wọn kú. Òtítọ́ ni mo sọ ní Kristi ní òṣèké. Ìwé mọ́kànlá fìdí ẹ̀ múlẹ̀. Bá a ṣe kọrin kọ́, bá a ṣe kọrin ìfẹ́ tó bẹ́ẹ̀. Gbogbo wa nílé wa bẹ lọ́rùn. Ká múra síṣẹ́ tá a ṣe láyé yìí. Ìgbàlà ayé ó dọ̀wọ́ wa. Ṣọ́ra fẹ̀ṣẹ̀ sílẹ̀. Ṣọ́ra fèṣù sílẹ̀. Má ṣe jalè. Ṣọ́ra púpọ̀, má ṣe jalè. Ṣọ́ra láyé yìí. Má ṣe jalè. Fẹ̀ṣẹ̀ sílẹ̀. Sincerely speaking, there is nothing anybody can do tí Ọlọ́run bá ṣe. They will come up telling you ó ti fẹ́ dára, ó ti fẹ́ dára, ó ti fẹ́ dára. Irọ́ ló wà níbẹ̀. Ẹnu pé ká ṣe fọkànbalẹ̀ ló sì wà o. Àwọn ìdí tí Ọlọ́run fi sọ wípé àwọn fẹ́ gbé orílẹ̀-èdè yìí nìyí. Kò sì sẹ́ni tó fẹ́ ṣe é. Bí ọpọlọ bá pín ṣámṣám, wọ́n máa da gbogbo wa sínú kíni inú mi tí mo dárúkọ lẹ́ẹ̀kan. Lórúkọ Jésù, ìgbà tí rẹ àdéwọlé ibú. Tàbí dáadáa, olówó ní wọlé ibú. Now, it affects everywhere. Wọ́n tó tẹ̀lé jẹ́ kí ìjọba sọ pé wọ́n fi 2 days, wọ́n yọ 2 days kúrò ní working days, 5 days yẹn, wọ́n yọ 2 days kúrò, ẹ̀ máa ṣiṣẹ́ nínú ilé. Work at home towards the office and offices. Ó indicate pé Nàìjíríà ti ọkọ̀ sáwọn òṣìṣẹ́ ní ẹ̀ka. Nígbà tí mo kẹ́kọ̀ọ́ jáde wípé ẹ̀kọ́ oúnjẹ wọ̀lú kẹyàn committee kọ́mọ́ bá hall oúnjẹ yẹn lọ síbi míì. Mo dúpẹ́ pé wọ́n ṣe kí ni, they hearken to it. Now wọ́n ti yọ committee kan lọ́nà sí tó fẹ́ look into minimum wage tí wọ́n sọ pé fẹ́ sọ yìí. Bó tiẹ̀ jẹ́ wípé ó kàn tẹ̀ sọ minimum wage, a ti jẹ gbèsè sílẹ̀ ká tó gba minimum wage. Minimum wage ó ti ṣe kí ni, ó ti bá gbèsè lọ. Òun la ṣe ń pariwo ní gbogbo ọgbà tí a pariwo rẹ̀ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run kí ẹ má dákẹ́. Bẹ́ẹ̀ bá dákẹ́ ní yẹn bá yín dákẹ́. Arígbẹ́ mi ò dákẹ́ lọ́sàn-án láti ooru. Mo dẹ̀ dúpẹ́ lọ́lọ́run pé bí mo ṣe ń pariwo ẹ̀, à ń rí ìpa ẹ̀, because tá a bá pariwo, tí bàbá yẹn bá lọ sùn jù, ó léwu. Àfikọ́ kan bá lọ wọnú kíni. Ibi tí mo dárúkọ lẹ́ẹ̀kan àti yé yín. Amen. Ọkọ̀ wa ò ní wọnú ibú. Ìṣòro ní nísìnyí kí bàbá náà fẹ́ bímọ, wọ́n máa pè ìyàwó ọjọ́ pẹpẹ kò bẹ́bí ṣọ́ra o. Ìlú yóò ṣe ìlú tẹ̀yàn bímọ sí sí o. Torí pé tó bá bímọ sí sí, ta ló lè sọ fún yẹn tó ta náà? Ẹsẹ̀ sẹ́ríláàkì. Ẹ ti bímọ, ó pẹ́ ti bímọ gbẹ̀yìn. 12,500. Agolo kan, ọmọ tó bá lè mú oúnjẹ jẹ láti inú ìyá ẹ̀ wá, apárí ẹ̀ lọ́jọ́ mélòó?
Rí ó yẹ kí a lè mọ̀ náà ẹ ṣe wọ́n wọ̀ kìíní. Amen. Olójú ẹsọ bí ẹ lọ ṣe rí ẹ lọ ṣe báyìí. Ayọ̀ tí wọ́n pẹ́ Jésù dé tó ní bímọ sí. Ìyára tí wọ́n máa tóbi sí. Ìlú ilé aláwọ̀ tó kọ́ rí ẹgbẹ́ pé ìlú lé o, kò sówó lóde. Bóyá ìlú lé o, inflation wà lóde. Ọkùnrin kígbe, obìnrin kígbe pé ìlú lé o, kò sówó lọ́wọ́ wa. Ọlọ́run ìjọ mímọ́, bàbá, pèsè owó sí wa lọ́wọ́. Ọlọ́run, pèsè owó fún wa o. Má jà ṣaláìní. Bó ti wù kí ó lé tó, má jẹ́ ó lé mọ́ wa. Dìde lórí ẹsẹ̀ rẹ̀ kó jẹ́ fún àdúrà. Sọ pé bàbá. Tó slow, dìde. Sọ pé bàbá. Bó ti wù kí ìlú yìí le tó. Jọ̀wọ́ bàbá. Má jẹ́ ó lé mọ́ mi. Kí ẹ wá dárúkọ Ọ́níà Ayọ̀dèjì Adésùyì ọmọ Akínkùlùgbé. Ẹjọ́ ìyẹn àdúrà bẹ́ẹ̀ ọkọ̀ gbà ní ẹ̀ka tó máa lọ. Ẹ dárúkọ mi kó pé Olúwa má jẹ́ ó lè mọ́ olùṣọ́. Ọ̀yá àdúrà ṣèkọ́bà Jésù Kristi. Máìkíà mímọ́. Ọlọ́run òdodo wa, wo bí ìlú náà ṣe ń le lọ, má jẹ́ ó lè mọ́ mi. Èmi ọmọ rẹ̀ Ọ́níà Ayọ̀dèjì ọmọ Akínkùlùgbé, má jẹ́ kó lè mú mi. Ẹ̀rí pé òun nìkan lè gbọ́ ohun tí yóò dìde sókè. Mo mọ tí mo pé mo ṣe ní kẹgbà fún mi wọ́n sọ̀rọ̀. Olúwa, òde yìí má jẹ́ ó lè mọ́ mi, ìlú yìí má jẹ́ ó lè mọ́ mi, economy yìí má jẹ́ ó lè mọ́ mi, ha kò ní lè mọ́ mi lórúkọ Jésù, kò ní lè mọ́ mi. Bàbá, má jẹ́ ó lè mọ́ mi. Jẹ́ àrí jẹ, jẹ́ àrí mu, jẹ́ àrí lọ, jẹ́ àrí lò. Ológo dídán, gbé ògo rẹ̀ ga lára mi. Jésù Olúwa wa. Mo ní kẹ́ ẹ gbàdúrà fún mi ní ìrìn bí ẹ gbà á sá. Orúkọ mi ni ẹ dá sínú. Ah, bọ́yà pọ̀ ní yahoo wà yẹn. Yahoo ọtún yahoo mi olórúkọ mi làwọn dáhùn dá sínú. Ó ò ṣe dá síta kẹ́mi gbọ́. Ah, ojú Olúwa ṣe kí ni? Wọ̀ ọ́. Ẹ wá tó àdúrà yẹn gbà pé bàbá, sọ pé èmi nìyí ní iwájú ìtẹ́ rẹ̀. Ìyà ò gbọ́dọ̀ jẹ mí. Bí ìjọba bá tẹ̀ fẹ́ fìyà jẹ mí, ẹ̀yin ọ̀run, ẹ má fìyà jẹ mí láyé. Ẹ jẹ́ kí n rí ná, ẹ jẹ́ kí n rí lò, ẹ jẹ́ kó dára fún mi, kí n ṣòwò, kí n bọ́dẹ pàdé. Sọ́dọ̀ àdúrà ṣe pàpà Jésù Kristi máa ń kí àmì mọ́. Ọlọ́run ọ̀gá ògo, má jẹ́ kí ìlú lè mọ́ mi. Jẹ́ kí ìṣòwò, kí n bọ́dẹ pàdé. Jẹ́ kí n rí náà, kí n rí lò, jẹ́ rí gbà, kí n rí ṣe, káyé mi ní ìtumọ̀. Jésù Olúwa wa. Ìwọ́n tó ń fàdúrà ṣeré wà ní pé mo ń gé kékeré, mi ò ní àyè, mi ò ní time, mo ń lọ sí ìkórè méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wàá sọ fún Ọlọ́run pé bàbá, ilé ayé mi gbọ́dọ̀ lójú, ìgbà mi gbọ́dọ̀ tòrò, ayé mi ò gbọ́dọ̀ dàrú, iṣẹ́ mi ò gbọ́dọ̀ dàrú, mi ò sì gbọ́dọ̀ wà lójú kan. Ẹ̀mí mo sún mi síwájú. Sọ̀rọ̀ àdúrà ṣèkọ́bà Jésù Kristi máa ń kí ọ̀mí mọ́. Ọlọ́run àkọ́dá, Ọlọ́run àṣẹ̀dá, Ọlọ́run àkókò yìí, mo ké orúkọ mímọ́ rẹ. Iṣẹ́ mi ò gbọ́dọ̀ dàrú, ayé mi ò gbọ́dọ̀ dàrú, ayé mi ò gbọ́dọ̀ polúkúmuṣu, mi ò gbọ́dọ̀ wà lójú kan náà mọ́. Bàbá, sún mi síwájú nípa ọwọ́ agbára rẹ, nípa orí ọ̀fẹ́ rẹ, sún mi síwájú. Bàbá, sún mi síwájú. Àwọn ti tutù jù, ó ti tutù jù. Gbàdúrà. Olúwa, sún mi síwájú. Bàbá, sún mi síwájú. Ọmọ, sún mi síwájú. Gbé iṣẹ́ rẹ ga, gbé ògo rẹ ga, gbé ẹwà rẹ ga. Jẹ́ ìṣọ́ra nínú ògo rẹ, jẹ́ ìṣọ́ra nínú ayọ̀ rẹ, jẹ́ ìṣọ́ra nínú ìmísí rẹ, jẹ́ ìṣọ́ra nínú àṣeyọrí. Gbé ògo rẹ ga lára mi, gbé ògo rẹ ga lára ọmọ mi, gbé ògo rẹ ga lára aya mi, kí àlàáfíà kó farahàn. Gbé ògo rẹ ga lára àjọ mi. Ògo ní forúkọ mímọ́ rẹ, Jésù Olúwa wa. Ah, Jésù Olúwa wa. Ìwọ tí Nàìjíríà.
Fi ọ̀kan sí Jésù Olúwa wa.
Tó bá jẹ́ mi lẹ gba irú àdúrà yẹn sí, don't look away. Hello.
Níbi tí àwọn ọkùnrin tó yẹ kó mú àdúrà, kó handle àdúrà, tó ti dúró tí mo ń wò wọ́n, tó tún pọ̀ ju obìnrin lọ lẹ́nìí. À ẹ wo bẹ́ẹ̀ ṣe gbàdúrà. Àdúrà tó yẹ kẹ́ mú kí ibi ìjókòó bàbá lókè kó máa mì báyìí, kó máa mì, kí bàbá má ní option ju pé kó ṣe lẹ́nìí yìí. À ẹ máa má dúrà, ẹ wá mu ní ọ̀gbọ́n kẹ́. Báyìí wo Psalm 50, Isaiah 58. Quick, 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 quick. Isaiah 58. Isaiah 58. Kò sínú ìwé yìí. Kí ló sọ?
Ké rara.
Kí ló sọ?
Ké rara.
Ẹ́?
Ké rara.
Ó ní kó ké rara.
Má ṣe dá sí.
Ó tó. Wàá lọ sínú àdúrà. Ó fẹ́ sọ fọ́lọ́run pé Olúwa, ààyè tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn. Ọlọ́run mi sún mi síwájú. Àdúrà pẹ̀lú jáàbọ̀ àdúrà. Jẹ́ ṣèkọ́. Jésù Kristi. Àìkí ọ̀mí mọ́. Aláṣepé iṣẹ́. Ààyè tí mo wà yìí kò tẹ́ mi lọ́rùn. Olójú ọmọ sún mi síwájú. Gbọ́dọ̀ àgbé mi ga. Gbọ́dọ̀ àgbé mi síwájú. Gbọ́dọ̀ àṣẹ mi lógo. Gbọ́dọ̀ àdá mi lọ́lá. Gbọ́dọ̀ àgbàdúrà fún mi. Jẹ́ kí ilé ayé mi rójú. Kí ìgbà mi dára. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Jésù Kristi Olúwa wa. Mo ní lórúkọ Jésù Kristi la gbàdúrà. Sọ pé bàbá, àwọn kan retí àbọ̀ mi. Ẹ̀mí mọ́ yà wọ́n lẹ́nu. Àgbàdo ha gbé ha wọn lẹ́nu. Jẹ́ kí n rọ́nà lọ. Kí ìyanu kó ṣẹlẹ̀ láyé mi. Sọ́ni àdúrà. Ṣèkọ́bà. Jésù Kristi máa ń kí ọ̀mí mọ́. Olú ìjọ mímọ́ Ọlọ́run dọ́gbọ́. Àwọn kan ti retí àkọsẹ̀lẹ̀ mi bàbá. Lórúkọ Jésù. Ha jẹ́ kó ṣe wọ́n. Ọlọ́run mi yà wọ́n lẹ́nu. Tí ó rẹ̀ ṣe kẹ́mi. Gbé mi síwájú. Tárẹ̀ mi síbi gíga. Fi mí lọ́kàn balẹ̀. Jẹ́ kí n rí náà kí n rí lò. Jẹ́ kí ìṣòkè mọ́ lè pàdé. Bàbá bàbá nínú iṣẹ́ rẹ. Bàbá gbé mi ga. Ràn mí lọ́wọ́. Ṣe mí ní tìrẹ. Jésù Olúwa wa. Tìrẹ ni Olúwa. Mo fi sílẹ̀ fún ọ. Òwúrọ̀ mi ọ̀sán mi alẹ́ mi o. Tíbẹ̀tà. Tìrẹ ni Olúwa. Àkókò ti tó tó gbúdọ̀ jẹ́ kọ́lọ́run mọ̀. Tó bá dákẹ́ tẹ̀lé abá ẹ̀ dákẹ́. Ó ní kó ké rárá kó jẹ́ kọ́lọ́run mọ̀. Tìrẹ ni Olúwa. Ó mo fi sílẹ̀ fún ọ. Jọ̀ọ́ faraya. Òwúrọ̀ mi ọ̀sán mi alẹ́ mi bàbá. Ó tìrẹ ni Olúwa. Wọ́n lè máa pọ̀ pétépété pẹ̀lú ẹ̀gàn. Wọ́n lè máa sọ̀rọ̀ ẹ̀gàn sí ọ. Wọ́n lè máa retí ibi tó bá dé. Wọ́n lè máa wọ̀ pé kò sẹ́ni lẹ́yìn rẹ. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bẹ lẹ́yìn rẹ̀ wọ́n is with majority. Kò ní dandan kí n kó gbogbo bàtà lọ́sàn yé kí n fọ́ ògùn fọ̀ wọ́n kó bàbá mi sì fọlọ́run. Hello. Ṣùgbọ́n kí ọkàn wa kí ó mọ́, kí a sì pé, kí a sì Ọlọ́run, kí a rìn ní ọ̀nà rẹ̀, kí ó tọ́, kí ó sì pé, kí inú Ọlọ́run dùn sí wa. Ìyẹn ló matter most, not the multitude. Not the what? Not the multitude. So ìyẹn ló gbúdọ̀ jẹ́ kí Ọlọ́run mọ̀ pé tìrẹ ni Olúwa Ọlọ́run mi, mo fi sílẹ̀ fún ọ. Ó rán mi ọ sọ mi ọ lẹ́mi bàbá o.
Tèmi. Tí ire mi fún mi, má jẹ́ kí n lọ lófo, Ọlọ́run mi. Gbà tí mo ṣìnà, ẹ̀yin lẹ fọ̀nà hàn mí. À bàbá gbọ́ àdúrà. Lọ sínú àdúrà ìdákẹ́jẹ́jẹ́. Bẹ́lẹ́dàá rẹ sọ̀rọ̀. Má jẹ́ kí n padà lófo. Nígbà ẹ̀kọ́ rẹ̀. Ọlọ́run ẹlẹ́dàá mi, lọ́nà àjò tí mo wà. Bàbá jẹ́ kí n kórè délé. Má jẹ́ kí n padà lófo. That's your prayer point. Mi ò mọ ibi tó wà lórílẹ̀-èdè àgbáyé tó ti ń gbọ́ mi. Ní àkókò yìí, bá ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Bó ti wù kí ó le tó, kí ọ̀nà àjò rẹ kó lágbára tó, bẹ́ẹ̀ ni ẹlẹ́dàá rẹ sọ. Má jẹ́ kí n padà lófo. Ọlọ́run ẹlẹ́dàá mi, lọ́nà àjò tí mo wà yìí. Bàbá jẹ́ kí n kó ire délé. Fún mi lẹ́bùn ẹ̀mí mímọ́. Fi oore ọ̀fẹ́ ńlá fún mi. Finú mi ṣe lè àdúrà. Kí èṣù má ṣe fi bí pa mí. Ẹ̀jẹ̀ rẹ̀ rà látinú ikú sí ìyè. Bàbá jọ̀ọ́ kà mí mọ́ wọn láyé yìí àti lọ́run. Bàbá jẹ́ kà mí mọ́ wọn o láyé yìí àti lọ́run. Bàbá kà mí mọ́ wọn kí n lè jogún ìyè. Kà mí mọ́ àwọn tí ọ̀run kí n lè jogún ìyè. Gbàdúrà bẹ́ẹ̀ lẹ́dàá rẹ sọ̀rọ̀ on this prayer point. Torí pé àbíyé yìí tí wọ́n sẹ́gbẹ̀ẹ́ kan. Sátánì kiri fún ìtìjú. Hey! Rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú ti sọ̀rọ̀ ayé. Àánú bàbá tí fẹ́ dòpin, kí ó sì gbóhùn àdúrà mọ́. Yóò gbọ́ tiwa yìí o. Rúkèrúdò àjàkálẹ̀ àrùn àti ìpọ́njú ti sọ̀rọ̀ ayé. Bàbá kò fẹ́ ègbé ẹlẹ́ṣẹ̀, bẹ́ẹ̀ ni kò sì fẹ́ ikú wọn. Wá sọ́dọ̀ mi lolùgbàlà mi, èmi yóò sì gba ògo yẹn ńlá. Bá ẹlẹ́dàá rẹ̀ sọ, bó ti wù kí ó le tó, má yóò lè mọ́ ẹ̀mí mi. Màá sanwó ilé ìwé àwọn ọmọ. Màá pèsè owó oúnjẹ nílé fún àwọn ọkùnrin. Ha! Màá rẹ̀ bọ́ sí mọ́tò lọ sí iṣẹ́. Bàbá, ṣàánú fún mi. Màá sanwó ilé. Ha! Ọlọ́run mi, ṣàánú fún mi. Má jẹ́ kó lè mọ́ mi. Ó ti wù kó lè tó, má jẹ́ kó lè mọ́ mi. Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi Ọlọ́run. Kémi lè ṣe rere nílé ayé. Ṣàánú mi. Alágbára gíga. Ṣàánú mi. Ṣàánú.
Mi ó kí mi lè ṣe rere nílé ayé.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àkókò yìí.
Fíyì fún Ọlọ́run.
Gbé Ọlọ́run ga.
Sọ fún Ọlọ́run pé kò
sọ́ba bí rẹ̀. Mo dúpẹ́, mo gbé ọ̀gá Ọlọ́run.
Kò ṣe bàbá.
Ìrẹ́yìn Ọlọ́run. Agbára orí àti ìgbàlà mi. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Bá mi tún ṣe Olúwa. Bá mi tún ṣe Olúwa. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi bàbá. Ó bá mi tún ṣe. Gbé òun ẹ̀ sókè kọ̀ọ̀kan yẹn bóyá.
Bá mi tún ṣe Olúwa. Bá mi tún ṣe Olúwa. Ẹlẹ́dàá. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Bá mi tún ṣe Olúwa.
Ọ̀rọ̀ mi rọ̀.
Ọ̀rọ̀ mi rọ̀.
Olúwa. Bá ṣe mi ṣe.
Bá ṣe mi ṣe Olúwa. Ẹlẹ́dàá. Òwúrọ̀ mi, ọ̀sán mi, alẹ́ mi o. Ọ̀rọ̀ mi rọ̀ Olúwa.
Jehovah. Jímọ̀tà. Jehovah. Ó ní orúkọ mi ní Jehovah. Orúkọ mi ní ẹ̀yin pọ̀pọ̀. Ìbá ṣe bí ẹ̀yin mọ orúkọ tí èmi jẹ́. Ẹ̀yin ìbá ti pe orúkọ mi. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ọlọ́run àgbáyé. Ọba tí bẹ ní ibi gbogbo. Wo àwọn iṣẹ́ ọwọ́ rẹ. Wo àwọn iṣẹ́ ọwọ́ rẹ. Bàbá, bójú wọlé láti òkè ọ̀run. Wo àwọn iṣẹ́ ọwọ́ rẹ ọjọ́ kẹfà. Àpéjọpọ̀ ní ọjọ́ ológo tòní. Láti fi ẹbí ṣe ọkọ̀ wa fún ẹ̀yọ̀ káàkó. Wípé ayé tí a wà kò tẹ́ wa lọ́rùn. Ẹ̀mí mímọ́ olùtùnú. Gbogbo ẹtí ìrìnàjò wa dùn mọ́ ẹ̀ṣẹ̀. Jọ̀wọ́ nínú àánú yín bàbá, ẹ dáríjì wá. Aláṣẹ pé ẹ dáríjì wá. Ẹ yà ọkàn àtàrà wa sí mímọ́. Alágbàwí wa, yà ọkàn wa sí mímọ́. Yà ẹ̀mí wa sí mímọ́. Yà ara wa sí mímọ́. Yà ọkàn wa sí mímọ́. Yà ayé wa sí mímọ́. Yà gbígbé wa sí mímọ́. Yà ilé ìsìn rẹ sí mímọ́. Àyíká àti àgbègbè ayé wa lọ yà á sí mímọ́. Ògo ni forúkọ mímọ́ yìí. Wọ́n iṣẹ́ náà tó pè mí sí. Wọ́n ọ̀nà tí ẹ̀yàn mí sí. Jésù, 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 wá bá mi ṣe. Ọlọ́run ìjọ mímọ́, a ò ní agbára tiwa, a ò sì ní ìmọ̀ kan, a ò ní òye àbí ọgbọ́n kan tí a lè fi ṣe. The country is in a cross corner. It's in the what? Is the three junction, even seven junction. A junction of confusion. Tí kò yóò ìdí ṣe the president of the nation. Bí ìbá ṣe pé kẹ́ ṣe Olúwa, gbogbo wa la máa ṣe kéde, la máa wọ ìwé. I want your spiritual intervention. Your spiritual intervention. That He bestow this upon the nation, upon your children, in the mighty name of Jesus. Baba, we want to see you. Afẹ́rí yín nínú ìgbé ayé wa. Afẹ́rí yín nínú
Ọ̀nà wa epo ọ̀bẹ kò ké bí epo mọ́, ẹyẹ ò ké bí ẹyẹ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀nà àbáyọ làwọn béèrè fún. Ọlọ́run bí náà wọ́n kò sọ̀fà, Olúwa lànà àbáyọ fún wa. Olúwa là á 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 fún wa. Olúwa là á. Olúwa là á. Olúwa là á. Ọ̀nà àbáyọ, Olúwa là á. Ẹ̀mí mímọ́, tí ẹ bá là á ní ìyà ò ní jẹ wá mọ́, lóṣù ní ta wá mọ́, ní ìdààmú ò ní dé bá wa. Láàní máa sáré, àní máa sáré Ìbàdàn nínú yàrá kan. Ọlọ́run ìjọ mímọ́, là ọ̀nà fún wa. Olúwa là ọ̀nà fún wa. Ọlọ́run mi, là ọ̀nà fún wa. Fún rẹ̀ torí àmì ńlá mẹ́ta ṣe bóyá gba ọ̀nà nílà. Ọ̀run là ọ̀nà rẹ lónìí. A là ọ̀nà fún ọ lónìí. Ọ̀run là ọ̀nà fún ọ lónìí. Ọ̀run là ọ̀nà fún ọ lónìí. Kí a tó sanwó school fees university student méjì. Kí a tó sọ the private school méjì mẹ́ta. You know what it means. Ọba àwọn ọba. Olúwa ọba olùpèsè. Olúwa ọba olùpèsè. Jọ̀wọ́ wá pèsè fún àwa ọmọ rẹ̀. Má ṣe jẹ́ kí ojú kò tì wá. Orílẹ̀-èdè ti le. The policy of increasing the values of humanity has been boycotted by the government. Báwo la ṣe wá máa ṣe tí àárẹ̀ ọ̀dẹ̀ mú wa nínú pàápàá nínú ẹ̀sìn wa sí ẹ̀yọ̀ kan? It takes only the wise, ọlọ́gbọ́n nìkan ló dé, ọlọ́gbọ́n nìkan ló mọ̀ láti mọ̀ kó yẹ kó ṣe kí ni kó sí Ọlọ́run. Ó pé ní ọkọjá níbẹ̀ àjẹmíyà. Ayérayé, mo pàṣẹ ní wákàtí yìí, ìlú májò lè mọ́ àwọn ọmọ rẹ̀, ìlú ò ní lè mọ́ yín, orílẹ̀-èdè náà ní lè mọ́ yín. Wọ́n ṣe wò kí ọlẹ́jọ́ kò ní lè mọ́ wa, ọ̀ kò ní lè mọ́ wa. Akọrin sàmì wọ̀ sàmì, ìlú ò ní lè mọ́ yín. Ọba àwọn ọba, mo kẹ́kọ̀ọ́ orúkọ mímọ́ yín, ọba àwọn ọba.
Kábíyèsí.
Ìlú májò lè mọ́ nìkan ọ̀kan wa.
Àmín Jésù.
Ìlú yìí májò lè mọ́ wa.
Àmín Jésù.
Ó ti ń lè lọ lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ ṣe fi hàn wá wòlíì láti ìbẹ̀rẹ̀ ayé àti ìbẹ̀rẹ̀ àkókò yìí. Ọlọ́run ìjọ mímọ́, a sì ti ké gbàjarè àti ké. Bàbá, èmi ló kàn ti débẹ̀, ó ti kàn ẹ́ sí wọn náà ti rí. Nígbà tá a bá ké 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 ké, nǹkan ṣe tí mo ṣe rí ni wípé ó ṣe ń tẹ̀ sí ìmọ̀ Ọlọ́run, ó ṣe bí ti Buhari. Ìyẹn ẹ̀rí ìdánilójú fi wà wípé wàá ṣe bọ́lọ́run ṣe fẹ́ kórí. Mo gbàdúrà kí àkókò náà tó dé, ẹ̀mí rẹ̀ ò ní bọ́ lójijì.
Àmín Jésù.
Ẹ̀mí wọn ò ní bọ́ lójijì.
Àmín Jésù.
Ẹ̀mí àwọn ọmọ wọn ò ní bọ́ lójijì.
Àmín
Ẹ̀mí àwọn ayé wọn ò ní bọ́ lójijì. Ẹ̀mí àwọn ọmọ wọn ò ní bọ́ lójijì.
Àmín Jésù.
Àwọn ẹ̀mí olùṣọ́àgùtàn ò ní bọ́ lójijì.
Àmín Jésù.
Ẹ̀yin ọmọ ìjọ tòótọ́, ẹ̀mí yóò ní bọ́ lójijì.
Àmín Jésù.
Fún ọ̀tọ̀rí àmì lágbèsè fúnlẹ́mí rẹ̀ ò ní bọ́ lójijì.
Àmín Jésù.
Iye, iye, iye ní tiwa. Olúwa
Olùfẹ́, ó fẹ́ ìfẹ́ iye sí wa.
Ní orúkọ Jésù, Ọlọ́run yóò mí ìmí ìyè sí ọ. Yóò sì fẹ́ ìfẹ́ ìyè sí ọ.
Àmín Jésù.
Ní Jésù, Olúwa fẹ́ ìfẹ́ ìyè sí yín.
Àmín Jésù.
Àtẹ̀mí àtẹ̀yìn, àwọn náà ògo tuntun.
Àmín Jésù.
Àwọn náà ẹwà tuntun.
Àmín Jésù.
Àwọn náà ọlá tuntun.
Àmín Jésù.
Àwọn náà ìṣelógo tuntun.
Àmín Jésù.
Àwọn náà ìdálọ́lá tuntun.
Àmín Jésù.
Èmi a ó rí jẹ.
Àmín.
A ó rí mu.
Àmín.
A ó rí ná.
Àmín.
A ó rí lò.
Àmín.
A ó ṣòwò lọ́pọ̀lọpọ̀ pàdé.
Àmín Jésù.
Ìyàwó aṣẹlẹ̀.
Àmín.
Ibi gíga láyé rẹ.
Àmín.
Wọ ibi gíga lọ.
Àmín Jésù.
Ọyọ máa wọ ibi gíga lọ.
Àmín.
Wọ́n ní kó máa wọ ibi gíga lọ.
Àmín.
Lọ ṣògo níbi gíga.
Àmín.
Lọ ṣògo níbi gíga.
Àmín Jésù.
Ara yóò tù ọ́.
Àmín.
Yóò sì dára fún ọ.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àṣẹ ti bàbá.
Mímọ́.
Orí ọ̀fẹ́ tí ọmọ.
Mímọ́.
Tí ẹ̀mí mímọ́.
Mímọ́.
Kí ó pàdé yín.
Àmín Jésù.
Kó tún yín ṣe.
Àmín Jésù.
Kó gbé yín ró.
Àmín Àmín Àmín.
Kó sọ̀rọ̀ yín dayọ̀. Ẹ wọ náà kò tuntun. Ẹ ò ní ṣẹ́kù.
Àmín.
Ẹ ò ní ṣẹ́kù.
Àmín.
Oh my God, yóò ní ṣẹ́kù.
Àmín.
Ó ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ó ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ó ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Wọ́n tún kárí bí àlejò. Ronú kan ẹni tó bínú sí. Kò tújú ká. Ronú kan ẹni tí o bínú sí. Kò tújú ká. Tújú ká. Ó ní lọ tújú ká, mo ti ṣe kí ni? Ṣẹ́gun ayé rẹ̀. Bàbá ẹnikẹ́ni tó ń bínú sí lọ́wọ́lọ́wọ́, òun sọ pé kó máa dènà àdúrà yìí. Òun jẹ́ kádúrà yìí gbà. Jọ tújú ká. Lọ yọnu. Kí àdúrà yìí má bàa ní ìdènà. Nígbà mìíràn, àfọwọ́fà àfòṣìkà ẹ̀dá. Àfọwọ́fà fa ènìyàn sínú ipò zero. Màá fẹ́ kó ní confidence kan léde. I want to build your faith up. In every zero, there are some values. If you fail to acknowledge it, you will not be able to know it. You will think you are in the position of zero, and so you are zero. Let your mind be eligible to walk out of zero. Even as one. By the time you come out behind zero, as one, you become what? 10. You become what? 10. However gloomy the sky, there must be a silver shining. Kò sí bí sábà dúdú sí lè wà tó, sánmà funfun yóò ṣiṣẹ́ ni yóò sì wá. Never you be discouraged. Truly, truly, inflation is working on your land, making you to be what? To be dispirited and making your mind to be feeble. I want you to understand this. Hard time never lasts, but hard men last. Ìgbà yìí wá ní ìgbà yìí ò lọ. Èyí á lọ, èyí á lọ, ìgbà yìí á lọ, eléyìí á lọ. Ìgbà yìí á lọ, ìgbà yìí á lọ. Oh my God. Èyí á lọ, eléyìí á lọ. Tó bá last 8 years. Ẹ bó tí ẹ jẹ́ pé 8 years yẹn ó lè dá padà síwájú fún ọjọ́ ìbí àtọjọ́ mi. Ṣùgbọ́n I want you to be hopeful. Má torí ẹ̀ lọ gbókùn sọ́nù. Lọ́gànjọ́ òru yìí, àwọn ọmọdé ìloro kan, mo wá rí àwọn méjì tí mo mọ̀ rí. Ìkan ti fokùn sọ́run ara ẹ̀ already. Ìkan ṣe wo okùn yẹn lọ́wọ́. Mo wá tan ìmọ́lẹ̀. Òru ni mo wá tan ìmọ́lẹ̀ mọ́tò mi. Ó kò rí mo sàá. Mo bẹ́lẹ̀ ní mọ́tò, mo débẹ̀. Mo dárúkọ ẹ̀.
Jẹ̀bi láyé, wàá tún jẹ̀bi lọ́run. Tó bá ṣèṣì fokùn sọ̀rọ̀ ara ẹ̀ bó ṣe é ṣe. Ìwọ tó ti fi sí yọ kúrò níbẹ̀. Mo wá bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run fi ọjọ́ ọ̀la hàn. Nígbà tá a bá ṣí lójú ẹ̀mí torí ọjọ́ ọ̀la, ìbẹ̀rù bójú dé bá ó bú sẹ́kùn omi là lójú ẹ̀ gbàrà. Mo ní wò ó. Ìbá má ṣe pé Ọlọ́run tí ó wà fún wa ní. Ìbá má ṣe pé Ọlọ́run tí ó wà fún wa ní. I say, ìbá má ṣe pé Jáàjì ọba tí ó wà fún wa ní. Ìfẹ́ ọ̀tá ìbá má ti ṣe lórí gbogbo wa. Ó là mí lójú gbàràgbàrà. Mo ló yẹ kẹ́ ẹ máa wẹ̀yìn wò kẹ́ ẹ tó take any sudden decision. Ẹ máa fọ̀rọ̀ lọ yàn. Ayé òpin síbi tó wáyé ọ̀rẹ́. Ibi tó kọ sí ẹ sì lè dúdú. Tí wọ́n bá fi ọkàn dúdú gbà á, tó fi ọkàn mímọ́, ọkàn tuntun, ọkàn yíyẹ tó fi gbà á, tó ti dúdú tó ti kú yẹn, á yí padà, á ṣe kí ni? Á di ẹ̀mí, á di alààyè, á sì di, á di mímọ́, á sì di mímọ́, á di dídùn. There's so many things I want you to understand. I know what you are passing through in the nation right now. I know what every citizen is passing through. But that is not enough for you to maim your life. That is not enough for you to destroy your life. That is not enough for you to walk into perdition. Be saved. Children of God, be saved. Má ṣe ro ara rẹ pin. Má ro ara rẹ pin. It shall be well one day fún ọkàn tí kò ṣe kí ni, ọkàn tí kò kú. Àwọn tó ti kú ní ìrètí kò sí fún. Mo gbàdúrà fún ọ. Isaiah chapter 12 verse 1 to 3. Bí o ti súré ẹ̀jẹ̀ yìí, lórúkọ Jésù wọn máa fi ayọ̀ fún ọmọ jáde nínú kànga ìgbàlà rẹ̀. Kà á.
Àti ní ọjọ́ náà, ìwọ sì wí pé, Olúwa, èmi yìn ọ́.
Ní ọjọ́ náà, Olúwa wípé, Olúwa, èmi yìn ọ́.
Bí o tilẹ̀ bínú sí mi,
Bó o tiẹ̀ ti bínú sí wa, Ìbínú rẹ ti yí kúrò.
ìbínú rẹ ti yí kúrò.
Ó ti tù mí nínú.
Kíyèsí, Ọlọ́run ni ìgbàlà mi.
Kíyèsí, Ọlọ́run ìgbàlà mi.
Èmi yóò gbẹ́kẹ̀lé.
Èmi yóò gbẹ́kẹ̀lé ọ.
Yóò sì bẹ̀rù.
Èmi yóò ẹ́ Èmi yóò sì bẹ̀rù.
Èmi kì yóò sì bẹ̀rù. Torí Olúwa Jèhófà.
Torí Olúwa Jèhófà, òun ní agbára mi, òun ní orí mi, òun ní ìgbàlà mi.
Agbára mi. Pẹ̀lú sì ní ìgbàlà. Ẹ̀yin yóò sì fi ayọ̀ fa omi.
Ẹ̀mí yóò fi ìwọ yóò fi àwọn yóò fi ayọ̀ fà omi jáde nínú kànga ìgbàlà náà ní orúkọ Jésù Kristi. Yọ ronú níwọ̀nba tí ó wọlé, Ọlọ́run máa sọ. Ṣé owó oúnjẹ tó máa fi sílẹ̀ bíi bàbá, Ọlọ́run yóò pèsè. Ó owó báàgì ọmọléèwé, owó ìwé, owó bàtà tí ẹ̀yin òbí yóò san, tí ìyá yóò san nígbà tí bàbá bá ti sanwó ilé ìwé, Ọlọ́run yóò pèsè. Lórúkọ Jésù ti Násárẹ́tì, yóò tó ẹ lọ́wọ́, yóò tẹ̀ ọ́ lọ́wọ́, yóò tó ọ lẹ́nu, yóò sì jẹ́ àjẹmọ́nú fún ọ. Ọ̀rọ̀ rẹ pé lọ gbẹ̀mí ara rẹ o. Ọmọ Ọlọ́run ò kí ṣe kí ni kò ń gbẹ̀mí ara rẹ̀. Onígbàgbọ́ máa ń fa ìyàrá ìṣòro títí yóò fi la ìṣòro já, tí yóò sì di aṣẹ́gun. Ẹni tó bá wà lójú ogun, a ò kì í pè ní ṣẹ́gun bí ìbá ṣe pé kó ṣe kí ni, kó jagun ṣẹ́gun, kó yege. Ọba tó lágbára àti àṣẹ rẹ̀ yóò fi èdìdì àṣeyọrí, yóò fi dè ní lọ́jọ́ tòní. Ó ṣàbí, ó ṣàbí, yóò fi dè ọ́, yóò fi ṣàmọ̀nà rẹ̀. Jésù Olúwa wa. Kárí bí àméjì tó rìnlẹ̀ sí Ọlọ́run. Hallelujah, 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 hallelujah. Jọ ọ̀rẹ́ rẹ̀ sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. Mo rí i pé bó ṣe wà church látẹ̀kọ́, ojú ẹ̀ lé gan.
Ojú ẹ̀ le gan. Smile. Please try to put a smiling face upon. Bí bá fẹ́ gbéṣẹ́ fún ẹ tí mo rí ojú ẹ le jù, màá sọ pé kò tí ì ṣiṣẹ́ ẹ lẹ̀. Tó o bá rẹ́rìn tó fẹ̀rín pàdé mi, ẹ̀hẹ́n, bí èrò pé ò tiẹ̀ dá, màá kọ́kọ́ máa wo ẹ̀rín tó wà lẹ́nu ẹ, wò ó, màá fi bá ẹ ṣe. Ṣùgbọ́n tó bá jẹ́ otherwise, mo lè yarí lórúkọ Jésù, Olúwa yóò fi
ẹ̀rí sí wa ní ẹ̀mí.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.